Bá mi ṣe kí
Ẹni dá ìwò yà ló gbá sí mi lé, ẹni dá ìwò yà ló gbá sí mi lé.
Ìwòye ẹ̀mí kí wọ́n lè kí wọ́n bá kí wọ́n mú.
Àṣẹ wà.
Ẹgbà kí wọ́n padà wọn dànù.
Àṣẹ wà.
Nínú ọdún ìkọ́ gba èrè mú.
Àṣẹ.
Ire tí wọ́n bá ní kó má fi wẹjọ́.
Àṣẹ.
Kó má fi wà ẹ̀sán.
Àṣẹ.
Kó má fi wàhálẹ̀.
Àṣẹ.
Tó dábò tó dábò kò fi dénú ọ̀wọ́n ọ̀wọ́n sọ́lẹ̀ ọmọ dáfó mi. Omi ti lọ ọ̀run bọ̀ àsọ̀kalẹ̀ pẹ̀lú kó ṣe. Omi bá balẹ̀, omi alápá.
Òjò mi balẹ̀, omi alápá. Omi bá balẹ̀, omi alápá.
Olúba kọ́ nípa owó.
Àṣẹ o.
Kọ́ nípa ọmọ.
Àṣẹ o.
Kọ́ nípa lẹ́yìnkọ́.
Àṣẹ o.
Kọ́ nípa mọ́tò yìí.
Àṣẹ o.
Ipa tó bá nípa fi wẹjọ́ o.
Àṣẹ o.
Kó túbà kó túṣẹ o.
Àṣẹ o. Ìṣe. Ìṣe. Ìṣe.
Lẹ́yìn bá sẹ̀, èyí owó kó sẹ́bùn wọn.
Àṣẹ o.
Èyí ọmọ kó sẹ́bùn wọn.
Àṣẹ o.
Ìdílé kó sẹ́bùn wọn.
Àṣẹ o.
Àlàáfíà kó sẹ́bùn wọn. Ẹ̀mí gígùn. Ilé kíkọ́, àlàáfíà kó sẹ́bùn wọn báyìí.
Àṣẹ o.
Kó túbà kó túṣẹ o. Ọtí rẹ o. Ìbànújẹ́ kì í bọ́ lọ́tí. Kọ́ máa rọ́ ìbànújẹ́ o.
Àṣẹ o.
Ìbànújẹ́ kí ó tóbi kó máa wọnú ayé wọn.
Àṣẹ o.
Ọ̀rọ̀ ẹkún ọ̀rọ̀ òṣèlú má jẹ́ tiwọn.
Àṣẹ o.
Nínú ọdún tó bọ́ sí ìkọ́mọ̀ síre.
Àṣẹ o.
Igbe owó igbe òkú bá kélé wọn.
Àṣẹ o.
Olè akalẹ̀ kó má jà wọn.
Àṣẹ.
Ayéfẹ́ kó má fẹ̀ fún wọn.
Àṣẹ o.
Ọmọ àrùn tó máa fi sunkún sínú. Kí ìré ìmọ̀lẹ̀ kó má jẹ́ tiwọn.
Àṣẹ.
Tó dáhùn kó dábọ̀ kó fẹ́ dénú ọ̀wálẹ̀ ògòdò jáfún elépo dẹ̀rín. Ọmọ adesálé tí ọya ẹ̀yin ò gbọ́ ẹ̀yin ò mọ̀. Ìgbà pé tó yìnbó lẹ̀.
Ire gbogbo tọ́wọ́
Gbogbo tó ń jẹ́rìí pátá kó tó wọn lọ́wọ́. Gbogbo tó yẹ kó tó wọn lọ́wọ́.
Àṣẹ o.
Kó má ṣeré.
Àṣẹ o.
Kínú wọn kó dùn.
Àṣẹ.
Kẹrin kó bọ́.
Àṣẹ.
Ojú ọ̀nà lè mú. Ìrẹ́tẹ̀ lálẹ́ ra. Ajẹ́bára nìyẹn tó máa mú ti kàn án múlówó. Ọtí ọ̀là làwọ̀ mu.
Alájọ ló mú ti pa àmúlówó, ọtí ọ̀la làwọn mú.
Kọ́ máa rọ́ bànújẹ́ báyìí. Kọ́ máa rọ̀ ẹkún báyìí o. Ọ̀sà ọ̀sàrè ọ̀sàrè Ajáfádéyẹmí ọmọ aṣùgbò tèrètèrè àti Adéyẹmí dáwọ̀ níbàjẹ́ ìpele nípele sí òkèèrè làgbọ́sí àwọ̀.
Olóyìnbó gbà gbọ́sì ọkọ̀, ó kéré la gbọ́sì àwo.
Wá òkèèrè kọ́ máa lọ.
Ó pé òkèrè.
Lágbọ́sì àwo.
Òkèrè.
Lágbọ́sì àwo.
Olóyìnbó
Gbà gbọ́sì ọkọ̀, ó kéré lágbọ́sì àwo.
Gbogbo olùbá òkèèrè kọ́ máa lọ.
Àṣẹ o.
Kọ́ máa gẹlẹ́ o.
Àṣẹ o. Ìṣe. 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 Bí ìbá ṣe lè wá jí.
Ilẹ̀ mọ̀ pé ilẹ̀ mọ̀ pé
Àpèjẹ.
lálẹ́ mọ̀ pé ìbá mọ̀ pé ilẹ̀ mọ̀ pé
Ẹ máa gbélé.
Àpèjẹ.
Orígun méje.
Ìpè obì, orógbó, ọtí omi tútù, owó tí gbogbo ìlú Yorùbá wà fi pè lẹ́nu. Gbogbo tó bá fi Nàìjíríà kó mọ́ wọn o. Tí wọ́n bá fẹ́ níbi kúbi kó wọ́n gbó lọ, kí wọ́n má ṣeré, kí wọ́n má ṣe wọ́n o. Bẹ́ẹ̀ni rẹ̀ sọ̀rọ̀ lójú rú mọ́lẹ̀ rẹ̀, bẹ́ẹ̀ni rẹ̀ Wọ́n bá mi nínú mọ́lẹ̀ àgbọ̀ o.
Fẹ́nu rẹ̀ sọ̀rọ̀
lójú. Òrìṣà bí a ṣe ń pè é.
Bẹ́ẹ̀ ló ń jẹ́.
Bí a ṣe ń pè ó.
Bẹ́ẹ̀ ló ń jẹ́.
Bí a ṣe ń pọ̀wọ́ mọ́lẹ̀ bàbá wa.
Bẹ́ẹ̀ ló ń jẹ́.
Bí a ṣe ń pọ̀wọ́. Ìdí ẹ̀rí ẹ̀ àṣẹ bẹ́ẹ̀ o.
Darúgbó dandan.
Oníkúléwé.
Dàgbà má darúgbó dandan.
Ló bá wò níkúléwé.
Dandan má dàgbà má darúgbó dandan.
Ikú ni kò ń kúléwé.
Dandan má dàgbà má darúgbó dandan.
Àkàlà máa gòkè kúléwé o.
Dandan má dàgbà má darúgbó dandan.
Ẹnì kúlé mẹ́rì.
Àṣẹ o.
Ẹyẹ kò lè kélé yìí.
Àṣẹ o.
Ìdájí ìdájí ogun náà báyìí o, ọ̀hún tó dábàá yìí dáyọ̀ ta o.
Àṣẹ o.
Orógbó náà kó dáhùn kó dáhùn kó dẹnu gbìyànjú àgàjà gbóhùn gbóhùn gbìyànjú gbìyànjú bá fọ̀ mọ́lá. Ọ̀rọ̀ ẹ̀mí bá kún mílẹ̀ mọ́ rẹ̀. Afọ́ bá kún dà okú mọ́.
Gbìyànjú kàjà gbòǹgbòǹ gbìyànjú.
Àwọn fẹ́jọ́ mi làwọn lẹ́jọ́.
Gbìyànjú kìyà gbòǹgbòǹ gbìyànjú.
Ẹnì irúkúre ẹnì kẹjọ re ọ̀tún pa òkú náà orógbó náà re ọ̀tún pa rẹ̀ pa ó dire o. Ọ̀kan.
Nǹkan wá ṣe. Tó ṣe mọ́ ọ lára.
Tọ̀tọ̀ ṣe wọn lára tìrẹ ló ṣe ó dire.
Ó ti yàn báyìí o.
Obì wọn náà kẹ́ bá wọn bí kú dànù.
Àṣẹ o.
Kẹ́ bí àrùn dànù.
Àṣẹ o.
Kẹ́ bí ẹjọ́ dànù.
Àṣẹ o.
Kẹ́ bí òfò dànù.
Àṣẹ o.
Gbogbo tó ń jẹ́ bí kó wọgbó lọ.
Àṣẹ.
Èrè ajé, èrè ilé, èrè mọ́tò, àlàáfíà, ẹ̀mí kúkú wọ̀lú wa o.
Àṣẹ o.
Ó dire.
Àpáyọ. Ó ti yàn.
Ọ̀wọ́ yáyàn á yanjú.
Àṣẹ o.
Ọ̀tálẹ̀ ọ̀tá bàbá ti jẹ́ gbolẹ̀.
Àṣẹ o.
Ẹ ní sére.
Àṣẹ o.
Ire ò ní sé yìí.
Àṣẹ o.
Ẹ ní jìyà.
Àṣẹ.
Ẹ ní mọ̀ṣẹ̀.
Àṣẹ o.
Ẹ ò ní mọ̀ òṣì.
Àṣẹ o.
Gbogbo tí ẹ bá ń dáwọ́ lé ayọ̀rí sí rere.
Àṣẹ o.
Ìbànújẹ́ ò ní dé báyìí.
Àṣẹ o.
Ọ̀rọ̀ ẹkún ọ̀rọ̀ òṣèlú ní jẹ́ ti báyìí.
Àṣẹ o.
Ọwọ́ epo jẹ́ wà kọ́ta sí.
Ọ̀rọ̀ bí ìkápò kò ní wọlé pẹ̀lú wa o. Ẹ ní sàárẹ̀, ẹ ní ṣàìsàn, ayé ò ní fàìsàn káyé kò lágbára Elédùmarè, àríjà ṣe bẹ́ẹ̀ báyìí ṣe.
Ó yá yá máa jù wọ́n lẹ̀.
Ó Olódùmarè bá o.
Ìbáṣẹ o.
Olódùmarè bá o.
Ìbáṣẹ o.
Olódùmarè bá o.
Ìbáṣẹ.
Akọ́dá ayé mojúbà kíbà mi jẹ́.
Ìbáṣẹ.
Akọ́dá ayé mojúbà kíbà mi jẹ́.
Ìbáṣẹ.
Aṣẹ̀dá ọ̀run mojúbà kíbà mi jẹ́.
Ìbáṣẹ.
Aṣẹ̀dá ọ̀run mojúbà kíbà mi jẹ́.
Ìbáṣẹ.
Olódùmarè àgọ̀tún. Ọba tẹ́ni ọlá lẹ́gẹ́ lẹ́gẹ́ fojú ṣàpèjì mojúbà kíbà mi jẹ́.
Ìbáṣẹ.
Ilẹ̀ ọ̀tẹ̀tẹ̀. Ẹlẹ́ni àtẹ́ẹ̀ká. Àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé mojúbà kíbà mi ṣe o.
Ìbáṣẹ.
Ojú olé mojúbà kíbà mi ṣe.
Ìbáṣẹ.
Àjẹ́ òde mojúbà kíbà mi ṣe.
Ìbáṣẹ.
Ọkùnrin ìlú mojúbà kíbà mi ṣe.
Ìbáṣẹ.
Obìnrin ìlú mojúbà kíbà mi ṣe.
Ìbáṣẹ.
Ọmọdé ìlú mojúbà kíbà mi ṣe.
Ìbáṣẹ. Ìbáṣẹ. Ìbáṣẹ.
Ìbà yìí ni ìyá mi ò sí.
Àpèjẹ.
Ilé òbá ọ̀nà bá ní ṣe bí ara gbá.
Àpèjẹ.
Níjọ́ ọmọ oníbọ́jọ́ bí ọlọ́yin ayé. Níjọ́ náà ní fojú kọ lọ́yìn ọ̀run.
Àpèjẹ.
Bí ọmọdé àwòrán bá ògbóhùn mi ò dìde.
Àpèjẹ.
Bẹ́ẹ̀ lákùn lábọ̀ kẹ́ fi dénú. Kẹ́ fi dẹ́kun kẹ́.
Ẹ bomi sí lẹ́sẹ̀. Àwọn ẹni wọ́n fi tún obìnrin.
Wàá jókòó báyìí ni o.
Làbọ́rú o, làbọ́ yìí, làbọ́ ṣiṣẹ́ o.
Ìtàn.
Fọdà kan Ọ̀rúnmìlà o, àdúrà yá gbà o, ilé yá rojú o, ọ̀nà yá ráyè, ogun á ṣẹ́ fún yín, ìmọ̀ta dòfo lórí yín. Gbogbo ogun tó bá kọjú sí Ifá bá yín ṣẹ́gun ẹ̀, ogun tó bá pọ̀ sí Ifá bá yín ṣẹ́gun ẹ̀. Ìrosùn gẹ́dá ní fẹ́ tẹ́ ẹ dá o, gẹ́dá múyán.
Ìrosùn Ògúndá.
Ìrosùn Ògúndá, Ifá náà bá yín ṣẹ́gun ọ̀tá, Ifá náà bá yín rẹ́ni odi. Ifá ní ìpẹ̀yìndà ẹ tẹ́ wá sí lẹ́yìn, Ifá tẹ́ máa mọ̀ síre. Ifá ní ẹ̀bà àti ṣe léyìí tí gbọ́dọ̀ yìí máa já sí. Ifá ní kí ni mo ṣe léyìí fún Ifá ní kò ní jáde lẹ́nu yìí. Tàbí Ìrosùn gẹ́gẹ́ Ifá ní ẹbọ ní kẹrù o. Ifá ní gbogbo ọmọ ilé olóòṣà yìí pátá, Ifá ní kẹlẹ́ bọ ẹlẹ́dàá yìí. Ẹ ń gbọ́, Ifá ní kálukú lọ bọ ẹlẹ́dàá ẹ̀. Ifá náà yóò ní gba ìwà lọ́wọ́ wa. Ifá náà máa mọ̀ ṣe ni o. Àìní mọ̀ ṣe Ifá ní kò ní jẹ́ tẹ̀lé. Tàbí Ìrosùn gẹ́dá mọ́yán. Ifá ní kí n tẹ́wá dáfá lókè tààrà gangan, Ifá ní kó rúbọ. Ifá ní kó ṣe ètùtù. Ètùtù kó rúbọ. Ifá ní gbàgbé Ìrosùn gẹ́dá, Ifá ní bí Ifá bóyá ń sọ nìyẹn ń bẹ̀. Ifá ní gbogbo tó ń jẹ́ bí Ifá ní wọn ní dààmú. Ifá ní iye ajé á dààmú. Tàbí Ìrosùn gẹ́dá mọ́yán, Ifá bóyá ń sọ nìyẹn ń bẹ̀. Ifá ní kó rúbọ. Ifá ní kó ṣọ́ra lọ́nà oko báyìí. Bí Ifá bóyá ń sọ nìyẹn. Ọ̀nà oko. Bí Ifá bóyá ń sọ nìyẹn, Ifá ní wọn ní dẹ́mú. Ifá ní wọn ní pípa. Ifá ní ẹni tí wọ́n fẹ́ràn ni. Bọ̀bọ́ yẹn fẹ́ràn ẹ̀ tó bẹ́ẹ̀ lọ́ yẹn ro dáadáa sí i pẹ̀lú. Kọ́ má wí ìdàkejì. Ifá ní kó rúbọ torí ẹ̀mí ẹ̀. Bí Ifá bóyá ń sọ tàbí Ìrosùn gẹ́dá mọ́ nìyẹn bẹ́ẹ̀. Àjádà títí àjádà dénú ẹ̀yìn. Àgbósùn tó ń bọ̀ tí ọ̀rọ̀. Bí ajá ò bá dùnmọ̀ káàkiri lérè máa kó lọ́ba tó bí ní lọ́mọ àdáforí àdáfò ọ̀nà kalẹ̀ bọ́ni kí wọ́n ṣe orí àtiwá ní kí wọ́n méjì wọ́n ní kí wọ́n rúbọ o. Wọ́n ní kó ṣe ètùtù. Ẹ rí, wọ́n ní kí wà rúbọ o, wọ́n ní wà, wọ́n ní tí wà tó ṣòro o. Wọ́n ní kó rúbọ, kó rí bo ẹlẹ́dàá ẹ̀, kí wọ́n má bàa ba tiẹ̀ jẹ́. Ifá ní wọn ní ba tiẹ̀ jẹ́. Ifá ní ó ní èèyàn kan tó jọ súnmọ́ wọn pé rí báyìí. Ifá ní kó rúbọ kó ṣe ètùtù fúnra wọn. Ifá ní wọn ọrọ̀ ayọ̀ tó lọ́mọ ajé tí wọ́n pọ̀. Ifá ní wọn nìkan bànújẹ́. Tiwa nìkan ló ṣòro, orí ò ní burú lálẹ́ yìí fẹ́. Tiwa nìkan ló ṣòro, Ifá ní yóò dùbú. Ifá ìdó dùgbà bọ̀ Ifá ní kọ̀ọ̀kan ẹ̀dá fún dájú Ìrosùn gẹ́dá mọ́yán bẹ̀. Gẹ́dá mọ́yán àwọlé aládó ọ̀pọ̀ ìjìjà wo ìgbàmọ̀. Gùgùgù wọ́n dẹ́gùn ṣẹ́ṣẹ́ṣẹ́. Díáfẹ́ mọ́ ọ̀nà tó pa ẹ̀ lége ọ̀nà kan lẹ̀ wọ́n ní kẹ́ mọ́ rúbọ, wọ́n ní kó ṣọ́ra lọ́nà oko ọ̀nà ọkọ̀ ń sọ. Ẹ mọ́ rúbọ ó sì bá lọ́kọ́ ní lẹ́nu ọkùn. Ẹran tó bá fi rúbọ fún wọn, okùn ẹran ẹ̀rọ fi ṣiṣẹ́ bá fún wọn, bá ní wọn ní lukùn ayé. Ẹ mọ́ rúbọ, ọjọ́ tí olùkùn ayé ni ẹ̀ bá ní wọn ní lukùn ayé. Fánukú aṣẹ́ fún wọn. Gẹ́dá mọ́yà wọlé aládọ̀ pẹ́ jìgì àwọn ìbámu kúrú àwọn olùdókòwò ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Àdéhùn mọ́ ọ̀nà kan lẹ̀ fani kó ṣe.
Àṣùbí àpẹ̀yìndà.
Ifá ní bí a lọ. Ifá ní bí a dé. Ẹgbẹ́ yóò orúkọ sọ fún wọn ṣe tutù. Kágbé òkè bí amọ́yán. Ifá ní bẹ̀kọ́ bìkọ́, Ifá ní tí wọ́n bá ṣe lẹ́ẹ̀kan bẹ̀. Ifá ní kọ́ orúbọ kọ́ ṣe ètùtù. Ẹ ń gbọ́. Ifá ní òòṣà kan wà lé wọn, Ifá ní kọ́ lọ bọ́. Ẹ ń gbọ́. Agbé oṣù gẹ́dá mọ́yán bẹ̀. Ifá ní ibìkan dẹ̀ ń jò. Bí a lè àbàní, bí a lè Ifá ní kọ́ lọ tún bẹ̀ ṣe. Ẹ ń gbọ́. Ifá ní Ifá bá ṣe lẹ́ẹ̀kan bẹ̀ tààrà, Ifá ní yóò ṣà ní bá pè. Ifá ní òòṣà funfun kan wà lé wọn, Ifá ní bẹ́ẹ̀ ń jò báyìí, Ifá ní kọ́ lọ tún bẹ̀ ṣe. Ifá ní òòṣà lé wọn lè parun. Ifá ní ọ̀rọ̀ wọn á túbà. Ifá ní ọ̀rọ̀ wọn á tún dájú. Òkùnkùn gẹ́dá mọ́yán bẹ̀. Ifá ní ogun á ṣẹ́ fún wọn. Ifá ní mọ́ta dófo bọ́rú bọ́yì bó ṣe.
Láti ṣe Ifá o. Ifá lòun lò, Ifá nílé lòun rí o. Fẹ́ni tá a dá Ìrosùn gẹ́dá fún. Ifá ládùúrà gbà o.
Àṣẹ o.
Ifá nílé atúni lọ́wọ́.
Àṣẹ o.
Ifá lẹ́ni tá a dá Ìrosùn gẹ́dá fún. Ifá ní wọ́n á ṣẹ́gun ọ̀tá, Ifá ní wọ́n á ṣètò òrìṣà akọ́lọ́ àṣẹ ni. Ifá kò ń pé lọ́ọ̀kan bí tá a gbé dá Ìrosùn gẹ́dá. Ifá ní gbogbo òkúsẹ̀ tá a gbé lórí àbẹ̀rẹ̀ ẹ̀yìn ìjà ayé ẹni, ó túbà ó túṣẹ́ náà lórí gbogbo ọ̀nà tá à ń tọ̀, Ifá fọrí o.
Ifá ní ìlú rí bẹ́ẹ̀ o. Ifá lóhùn rí ajé ń bẹ́ o. Olóhùn rí ọlà. Olóhùn rírí ìṣẹ́gun. Ifá kò ṣe ń wí. Lọ́ọ̀kan bí tá gbé dá ìrosùn gẹ́dá ń bẹ̀. Ifá lẹ́yìn tá a dáfà yìí fún Ifá ní ilẹ̀ ọmọ wọn á pọ̀. Ifá ní ọlọ́pọ̀lọpọ̀ orí ni wọ́n. Ọlọ́pọ̀lọpọ̀ ajé ni wọ́n. Ọlọ́pọ̀lọpọ̀ orí ni wọ́n. Ifá ní ilé ọmọ wọn á pọ̀. Ifá ní lọ́ọ̀kan bí tá gbé dá ìrosùn gẹ́dá. Lọ́ọ̀kan bí táwọn babaláwo Ifá pé bí ibì kan ń jò. Ifá ní Ifá bó ṣe ń wí. Ifá lẹ́nu tá a dáfà yìí fún Ifá lọ́mọ òòṣà ni wọ́n. Bẹ́ẹ̀ ni Ifá wí. Ifá ní ọmọ òòṣà ní Ifá pè wọ́n. Ifá ní nípasẹ̀ òòṣà ni wọ́n tọ̀ wá ní ayé. Bẹ́ẹ̀ ni Ifá wí. Ifá ní wọ́n tún máa lù lẹ́yìn tí wọ́n tọ̀ yìí. Ifá ní àtètè níran, àtètè gbé ní kò fọ́rìṣà. Orí ló méjì òfin kẹta. Àbẹ́rẹ́ ẹ̀yìn wò, òun lọ ilé ayé. Ilé ayé tó ń lọ yìí, àdúrà òun gbà, òun dirú, òun digba, ọkàn òun balẹ̀. Ìwà náà ó méjì òfin kẹta. Òun lọ ilé ayé. Àbẹ́rẹ́ ẹ̀yìn wò, ilé ayé tó ń lọ yìí, òun dirú, òun digba. Wọ́n wí fórí. Wọ́n lórí àpèrè ilé ayé tó ń lọ yìí, kò ní nìkan sáyé o. Wọ́n látùbà á túṣẹ fún ẹ. Wọ́n ní wo orí àpèrè ilé ayé tó ń lọ, ayé á sun ẹ́, á tùbà á túṣẹ fún ẹ. Wọ́n náà mọ̀ máa ṣe dáadáa. Ìwà náà, wọ́n ní kóun náà, wọ́n ní kó máa ṣe dáadáa o. Orí òun ló ń bọ̀. Wọ́n ní kí wọ́n náà kúrúbọ àìbáyò níyàwó. Orí rúbọ ó ṣètùtù. Nígbà orí délé ayé.
Ọmọ àṣòwò nínú.
Araba tẹ́sì. Ẹjọba o. Ẹjọba. Àràbà láti mi gbó kìjikìji. Kábíyèsí àbá. Àbá.
Àràbà. Ó ṣe ọjọ́ ìnáwó ọjọ́ o, a máa ṣọdún nígbà nígbà.
Ìbá ìgbó tó àṣírí o. Àdúrà gbà o.
Fáńkẹ́yìn bàbá bàbá, fáńkẹ́yìn yìí náà, fáńkẹ́yìn àtọ́jú lọ́wọ́ báyìí. Fáńkẹ́ ọmọ àwọn náà, fáńkẹ́ wà rẹ̀ kò sí fáńkẹ́ kó wà ní ìlú. Ire ní fáwọn ọdún dá ìwòsàn dá sí. Fáwọn ká máa dúpọ́ lọ́pọ̀ tì bẹ́ẹ̀ ní oṣù dá. Fáwọn ká lọ máa ṣìkẹ́ èṣù. Ṣé ń gbọ́? Fáwọn òní lè ṣẹ́gun fẹ́mi. Bí Ifá ṣe sọ nìyẹn. Fáwọn kọ́ tó fáwọn kó lásán wá fi sí lọ. Ṣé ń gbọ́? Fáwọn ká rúbọ lọ́pọ̀ tì bẹ́ẹ̀. Nínú oṣù jẹ́ dá. Fáwọn lè tó kọ́ ní fáwọn wọlé. Bí Ifá ṣe sọ nìyẹn. Fáwọn tá a bá máa bo èṣù lọ́dọ̀ yìí, fáwọn ká máa ní kùmọ̀ náà kọ́ ti bẹ́ẹ̀. Fáwọn ká fi bo èṣù. Ṣé ń gbọ́? Fáwọn máa ṣẹ́gun ọ̀tá ilé. Fáwọn máa ṣẹ́gun ọ̀tá òde fún mi. Jẹ́dá. Ìyẹn ló ní ẹlẹ́lẹ́gbẹ́ di ẹlẹ́mú owó tó dáa bọ́ ń bẹ lẹ́nu Olúwa ṣe lẹ́lẹ́nu ti fá ẹ̀rí ọ̀nà tí Ifá gbà tó máa jẹ́ bẹ́ẹ̀ rèé. Ó ní orí ẹ̀dì abẹ́yìn pẹ̀tẹ́, àkùkọ ẹ̀dì abẹ́sẹ̀ mọ̀nàmọ́ná. Adúlá fọ̀rùnmìlà Ifá lọ rí pa gbòjìgì tí ṣe yára kú ẹ̀fẹ̀ ìtẹ́ kúrò kúrò sí wọn lọ́kàrà ńlẹ̀ ẹ̀gbọ́n kó yà mú ṣe. Ọ̀rúnmìlà rèé, òun lè ṣẹ́gun ọ̀tá ilé, òun ṣẹ́gun ọ̀tá òde. Nínú ìrè ìṣẹ́gun fún mi náà kọ́ ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ifá pé gbogbo ata àdúgbò yẹn náà, Ifá pa ṣẹ́gun ọ̀tá ilé, Ifá pa ṣẹ́gun ọ̀tá òde.
Àṣẹ.
Ọ̀rúnmìlà tó rúbọ rèé, wọ́n tó máa bọ èṣù, wọ́n kó lọ máa ṣètò èṣù lọ́kọ̀ ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní kó ní gbogbo, wọ́n ní kó fi ti di èṣù. Ṣé ń gbọ́? Ifá pọ̀ ọ̀pọ̀lọpọ̀ eré kan rèé tó yẹ kó ti wọlé tẹni, Ifá kó tí ò wọlé tẹni, Ifá pásìkò yìí, Ifá kó tá máa wá bọ èṣù náà, ká wá fi odidi ìgò ọtí kan, Ifá kó ká fi di èṣù náà. Ṣé ń gbọ́? Ọ̀rúnmìlà òun náà rọra. Gbogbo orí tó yẹ kó ti wọlé tí òun lọ́wọ́ láti ọjọ́ ìgbọ́n ní èṣù bíyàn, ọ̀bí èṣù tó kò tẹ̀lé mọ́lẹ̀. Wọ́n ń tọ̀ nílà tó bá máa rúbọ yìí, wọ́n kó ní kùmọ̀ kó lu èṣù, ó ní ọ̀pọ̀lọpọ̀ odidi ọtí, wọ́n ní Àwọn tó fẹ́ lọ ṣe Ọ̀rúnmìlà lóore, èṣù ó ti sùn lọ́gbà tó máa jí nígbà kí ló wà ní ẹ̀gbẹ́ ọtí rè.
Ifá ní ohun tá a ti torí ẹ̀ jókòó kò ní bàjẹ́. Ìtẹ̀ ti rí ohun ẹ̀dá. Babaláwo ó ti rí. Ifá ní ìṣùgbọ́n ọdún náà la máa rí, la máa ṣe. Bí Ifá yẹn ṣe rí lọ́kàn. Ifá sọ, Ifá fi tì, Ifá ní fún epo ẹ̀dá ẹ̀ ń gbọ́. Pẹ̀lú iyán, Ifá ní kán fi kún ẹbọ báyìí, kún ẹbọ bá. Ifá fún pé gbogbo nǹkan tá a ti torí ẹ̀ ṣe ilé ìsìn, Ifá fún pé ìrere ló máa já sí.
Àṣẹ o. Àṣẹ o.
Ifá ní lọ́ọ̀kan ti kì í bẹ́ẹ̀. Tí Ifá bá bá ibẹ̀ wá, Ifá fún pé ó máa bọ eégún ẹ̀ ń gbọ́. Tí Ifá bá bá bẹ̀ wá, àti rí Ifá yìí lọ́ọ̀kan ti bẹ̀. Ṣùgbọ́n èyí tó ṣe kókó tó ṣe pàtàkì, kọ́kọ́ bọ tó sùn, ó dẹ̀ máa fi epo ẹ̀dá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ ayé tó máa fi bọ Ifá. Ifá ní ọdún á gbè. Ara àwọn ọ̀tún ti bẹ̀ bẹ́ẹ̀. Ifá sọ, Ifá fi tì. Ifá dẹ̀ kí gbogbo ẹ̀yin ìyá. Wọ́n kí àwọn Ifá ní kò ní bàjẹ́ o.
Àṣẹ o.
Ifá ní àwọn máa mọ̀ ṣe o. Ní Ifá yẹn ti lọ́ọ̀kan. Ifá ní gbogbo àwọn àgbọn lé wa, wọ́n á fi ní ṣoyún, wọ́n á fẹ̀yìn fọmọ kan. Àgbà ìjà tọwọ́ àlàbò. Bí Ifá ṣe ní ìta ti rí ẹ̀dá lọ́ọ̀kan ti bẹ̀. Òfin gẹ́dágẹ́dá, ẹ̀dá babaláwo, ẹ̀dá dáfẹ́dá. Ẹ̀dá fẹ̀yìntì, ó mójú ẹkùn sùn ráhùn, kọ́mọ wọn ló kára lẹ̀, ẹbọ ni kó máa ṣe. Ifá ti ní ká rúbọ ká ṣètùtù pé ní ọmọ lọ́pọ̀lọpọ̀. Ǹgbọ́, Ifá ń ṣe nílò fún àbẹ̀rẹ̀ ẹ̀yìn wò, orí tọmọ ṣe. Lẹ́dá bá ti ń gbà wáṣẹ́ o. Wọ́n ní kó rúbọ, wọ́n ní kó ṣètùtù. Wọ́n ní kó máa bá, wọ́n ní kó lọ́pọ̀lọpọ̀, wọ́n ní kó máa fi bọfá. Wọ́n ní á rí tọmọ ṣe. Ló ṣe bẹ́ẹ̀ o. Ọmọ dé fún. Ifá ní ire ọmọ á dé fún wa.
Àṣẹ o.
Ẹ̀rí ijó ló wá ń jó, ayọ̀ ló ń yọ̀, ó yọ̀ nítorí bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní babaláwo kò ń ṣẹnu rẹ́ kífá. Ó lóun máa tẹ́bọrú wọn náà kì í tẹ́bọrú tí bá bá ṣe aláwo là ń yàn, aláwo á máa yin fá, ifá máa yan Olódùmarè. Òdùmarè ló lẹ́ni tà á yìn. Òdòsùn gẹ́dágẹ́dà gẹ́dá babaláwo ẹ̀dá dáfẹ́dá. Ẹ̀dá fẹ̀yìntì ó mójú ẹkún sùn ráhùn, tọmọ wọn ló kàrálẹ̀ ẹbọ ni kó máa mú ṣe. Èrò kó èrò ọ̀fà. Ẹ wá bá ní láròṣẹ́ ogun, àròṣẹ́ ogun la bá ní lẹ́sẹ̀ ó bá ń ṣà. Wọ́n sọ nípa ti ti àti rí ẹ̀dá Ifá ṣe nílò fún tẹ̀lé Ifá ní àtẹ̀tẹ̀, Ifá ní àtẹ̀tí, Ifá ṣe ní báwọn pé ká máa lọ ṣe pèsè fáwọn ọ̀rẹ́ mi. Àti rí ìwòsàn kẹta bẹ́ẹ̀ ká tó nǹkan kan wá Ifá ṣe nílò fún tẹ̀lé. Ǹjẹ́ ẹ̀rọ náà tó gbà pé tó máa pè bẹ́ẹ̀ rèé? Kókó etí aṣọ abẹ̀yìn kẹ̀kẹ́ ajá fún Ọ̀rúnmìlà. Bàbá lọ rèé jẹ́ láwùjọ àwọn ẹlẹ́yẹ wọn ló kára lẹ̀ ẹbọ ni kó máa ṣe. Orúkọ àwọn ìlànà kó ṣe tutù. Ifá ní ká wá wá ìpèsè ká gbé fáwọn ìyá mi. Ifá ń ṣe nílò fún ẹ̀rí Ọ̀rúnmìlà àbẹ̀rẹ̀ ẹ̀yìn. Gbogbo nǹkan tó ń dáwọ́lé, ó ṣe é ṣe, òun rí ṣe, wọ́n lọ́wọ́ Ọ̀rúnmìlà, wọ́n ní àfi kó mú tàwọn ìyá mi ṣe. Ẹ̀rí Ọ̀rúnmìlà, ó ṣe bẹ́ẹ̀ o. Ọjọ́ tí ó ṣàṣeyọrí. Ifá fún un pé ká ya rúbọ ká ṣètùtù ká lè ṣàṣeyọrí. Ijó ló ń jó, ayọ̀ ló ń yọ̀, ó yọ̀, ó tó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní babaláwo kò ń ṣẹnu rétí fá. Kókó etí aṣọ abẹ̀yìn kẹ́sẹ̀, ajá fún Ọ̀rúnmìlà, ó ń jẹ láàrin àwọn ẹlẹ́yẹ wọn ló kàrálẹ̀ ẹbọ ni kó máa mú ṣe. Àwọn ìyá mi fojú bò kété o, ọ̀ní ṣe wọ́n ṣe rẹ̀ fún ẹ̀. Báwo pé ká lọ ní òkété, ó sọ ó là, ó ní kẹ́ fi ṣèpèsè fáwọn ìyá mi o, fáládùn àwa gbà. Wọ́n ní ìta bá ṣe, Ifá kò ń pé ló máa já sí ọ̀rẹ́ làwọn.
Ifá ní lágbára Elédùmarè,
Your name?
Pharaoh Ifadoyin Modua.
What are we doing here today?
Well, now I'm getting inducted into the Gelede Society.
What is the significance of what we are doing here?
Well, first of all, it's an honor for me to be here. Just to come and just be around the elders and to be around the Rabbi. I come from Tampa, Florida, and just to come to Ota and embrace this rich culture is amazing.
How do you see what we are doing since what the Babalawo are doing? How do you see it?
How do I see it? As in what? You talking about the Gelede? Well, I see the Gelede Society as honoring those forces, those divine feminine forces of nature, which is something that's inherent in African culture and African society. Because when it, you know, mothers has always been deeply rooted in our culture, and it's when we neglect them, and then our culture is on decline. So for me, putting mothers first, putting that divine feminine energy first in my life is, you know, a powerful aspect, and that's what I was called.
You are from which country?
U.S., Tampa, Tampa, Florida, USA.
At the end of the day today, we are going to see what they call Gelede. What do you understand by that Gelede?
What do I understand about this Gelede? What I understand about Gelede is the honor of the mothers, the honors of that feminine divinity, of that energy, that mystic energy, of the mystic energy that create life, that mystic energy that hold life together. So for me to be part of the Gelede is special to me. You know, ever since back home, we have a lot of people that follows the Yoruba tradition, Yoruba culture, and a lot of people come over here for to get initiated through different orishas, to get, you know, to follow different paths. For me, I came here in 2018 and I did my Itefa, but now it was called for me to get inducted into Gelede. And this is my third trip here, and this is like the most exciting trip I had coming here was for this.
What do you have to tell your people that do not know this tradition?
For those who don't know this tradition, I would tell them that it's deeply rooted in nature and it's deeply rooted in ancestors. And that is the cornerstone of African culture and tradition to me. So, you know, for us to move forward, for us to honor each other is Ìṣẹ̀ṣe. That's tradition.
What is your contribution to this?
My contribution to this is I come with open hands, I come with respect, and I come to try to soak up everything and to get others to come as well, for we can contribute the best way we can.
Do we intend to take this to US?
Eventually, yes.
To go and do Gelede in US?
Yes. I believe in the U.S., I have heard of some people that does Gelede there, but it's very small. We have more Egungun than Gelede. You know, I don't know no one personally that came over here that did a Gelede, that got inducted into Gelede. I heard of a few, but I don't know anyone personally.
Thanks. What's your name once again?
Pharaoh Ifadoyin Madua. Thank you.
My name's Oluwo Dr. Fashola Fani Babatunde, the Araba of Ota, Awori Kingdom.
What is the significance of what we are doing today?
Well, as we all know that before we do anything in life, we have to check with Ifa. So today, as our own person, Pharaoh Ifadoyin, that is going to be part of, on his journey to be part of the Gelede Association of Oruba Ota today. So we have to make consultation. So the consultation will guide us On his path to the journey of to be a member of the Gelede Society. And as we can see, we've made the consultation. The Odu that came out is Irosun Ogunda, and àwọn babaláwo wọ́n ti kífá. So, and Ifá has given us a guideline and a true picture of what we are here to do and what we'll be doing subsequently.
How do you feel that somebody come from America to come and
How do I feel? No, it's a normal thing. It's a normal thing because if I would say you will definitely see that people that are coming from different parts of the world, they have this kind of blood, the African blood in them. You understand? So it's just a way of retracing back himself to the source. You understand? So there's nothing to be surprised about. We've seen a lot of such. You understand? So, and thank God for his life that he's able to journey back home to do the necessary thing, to join the, because the spiritual aspect of life supersedes the physical. So we thank God that he's back home to continue his spiritual life. And I pray that by the name of ancestors and the Alasheku in Ota, everything that is he came here to do, everything will be successful.
What can you tell the rest of Yoruba people that living in all the part of the country that they don't trace their origin?
Well, it's no more a story for everybody to know that it is high time you don't have to rely on the one book says. Well, I don't want to mention book's name. One book says, the other book says. You have to trace yourself, trace your origin, then try to discover yourself, who you are as a person. Do you understand? So, and thank God, everybody is getting wise these days. So you don't need to. People know what to do. They just only need that spirit to motivate them to do the needful, to come back to their root. If you are Elegbe, trace your root back to Egbe. If you are supposed to initiate in the Ifa, do it. If you are supposed to rally Shango, do it. If you are supposed to do anything that will make your life get better, because everything we are doing about spirituality, about Ifa and Orisha, is to make life better. You understand? And if you want your life to be better, just do the necessary things, by linking up with those people that can guide you rightly and do the necessary things. That's all.
Your name once again.
My name's Oluwo Dr. Fashola Fani Babatunde, the Araba Ifa of Ota, Awori Kingdom. Thank you.
Ẹ jẹ́ ká mọ orúkọ yín.
Orúkọ mi ni Olúwo Igi Àdùbí. Orúkọ mi ni.
Ṣé òyìnbó ni kí n sọ àbí Yorùbá? Yeah, my name is Jelili Atiku.
What is the significance of what we are doing today?
Yeah, today's event is actually to a kind of integration, reintegration to the spiritual body of the Yoruba, which is the religion itself.
But when the Babalawo is doing, I hear them saying about Gelede. What can you say about
Yeah. Well, actually, the event is an induction into a Gelede society. And the process which we witnessed today now is about the pathway of what to take in the process of the induction into Gelede. So you see clearly what we need to do before the actual induction, which is going to take place tomorrow. So what has been prescribed now by Ifa, we will do it overnight, and induction will take place tomorrow.
Who are you induct? Who are you induct today?
Yeah, Mr. Faro Ifadoyin Odua is the one that has been inducted into the society of Gelede Oruba in Ogun State, in Ota, in Ogun State.
I learned that the man is not staying in this country. How do you, from Ota here, how do you contact him?
The world is actually a global village now. The world is a, we are connected. The world, of course, we are here. You are here in Ota, but in the reality, most of us are You know, every now and then in the social media. We're in the public space and the global village, which is the social. So that has shrink the world into a small village. So, and Pharaoh himself is a Yoruba person. He may not be an American, but that's why his name is Pharaoh Ifadoyin Oodua. So Yoruba person.
What can you say to the other people that live in abroad that they are not yet come to Nigeria to trace their origin?
Well, the science have said that we all carry DNA. That's what the scientists have said, that we carry DNA. And our DNA is our ancestral body and our ancestral energy that we must connect to it. If you don't connect to the ancestral energy, then you are lost. So it is now that you need to connect to know that the philosophy, the idea, the spirituality, and everything that they have achieved and also laid down for us, which is golden, which is something they cannot get anywhere. I am black now because my ancestors are black. That is simple, as simple as that. So the knowledge which they have laid down for us, which they have established, which it took them millions of years to realize, to evolve out, is what we are trying to connect to, and ultimately to connect to ultimate reality of the spirituality, which is the Orisha. And that's what Pharaoh is trying to connect to. He has been here for several times. He has been initiated into Ifa. So it is not the first time. So it's also to connect to, and you understand what Gelede is all about. Gelede is about recognizing and accepting and embodying the feminine energy, and which we all carry, because all of us come to the world through the feminine energy. And so the feminine energy is what we are trying to, you know, trace ourselves back and align to it. Because we are 99% of feminine energy. So that was the Gelede is all about.
When I'm talking to Pharaoh Ifa, he said he wants to take Gelede.
Yes, of course. We, after this induction, as he has rightly said, himself is a priest, you know. As I rightly said, he has a right. We're going to be giving him the permission to establish Gelede society there. And you see, we're expanding. So he will be the one, the custodian of it, because he's right now understanding and being there, and it's now become part and parcel of the Gelede society in Oruba, in Ota. And Ota, you know, Ota is an ancient Yoruba community, very big, you know. So it's a good thing then for him to come and be part, and we able to give him the authority to establish the society in the United States.
Thank you very much. Your name once again?
I'm Prince Jelili Atiku Olorunfunmi.
Thank you, sir.
Yeah.
Ẹ ti ń wọnú iṣẹ́ tí.
Mo pè yín nítorí owó láwùjọ kan yín. Orúkọ come. Mo pè yín nítorí Fàró. Ó fọkàn kejì wọn wọn sọ́jà ọjà wọn mọ sílé. Wọ́n ní kó wá dòpò gẹ̀lẹ̀dẹ́ mú. Wọ́n ní ojú tó wò wọn gẹ̀lẹ̀dẹ́ ó ti dópin ìran tó wá dòpò gẹ̀lẹ̀dẹ́ mú. Ẹ jẹ́ ká dúró ẹ̀ kó gbà o. Kọ́kọ́ ẹ̀ kó balẹ̀. Kádùn ẹ̀ kó gbà. Kọ́kọ́ ẹ̀ kó balẹ̀. Bíjó kó bíjó. Káyọ̀ kó báyọ̀. Tètè dé òun kó má tètè pè é. Tètè dé òun kó má tètè pè é. Ó wọlé lófo lófo kó má ké lórí ẹ̀ o. Àdàgbà jẹ́ wèrè kó má jẹ́ tiẹ̀ o. Èṣù láàlú. Ẹbọra tí jẹ́ látọ̀ pa kó wá ṣègbè lẹ́yìn ẹ̀ báyìí o. Ọmọ Ògún ni kó jẹ́ kó má jẹ́ kó jẹ́ Ògún. Èṣù kó má ti lògùn o, kó má ti lò èṣù o. Kẹ̀jẹ́ ká dúró ẹ̀ kó gbà o. Kọ́kọ́ kó balẹ̀ báyìí o. Ó tún wá fún yín lóbì. Tán nínú ẹjọ́ ẹlẹ́jọ́ lòbì kú sí gbogbo àwọn ọ̀tá inú ẹjọ́ ẹlẹ́jọ́ kún ní kó máa kú sí. Wọ́n ní igi tó gbó nínú gbóná ń pè ló gbó kẹjẹ kó gbó sówó, kó gbó sọmọ, kó gbó sí dùn, kó gbó sígbà láàyè, kó gbó sí ajé gbogbo. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ báyìí o. Drop your money. Drop your money. Yeah, drop your money. Drop your money. Thank you, thank you, thank you, thank you. Tó Ògún ṣẹ̀ṣì yẹn kan bí ọgbẹ́ koríkodò tí rí tó jẹ tẹ̀wé pè lẹ́yìn ẹ̀ náà dálẹ́gùn. Tó bá rí kókó dé, tó bá rí kókó bọ̀, tó bá wà lọ́nà kó dìbò ọ̀nà bí aṣọ kó sáré tètè kó bá jẹ́ wàá tí wàá báyìí o. Ògún ṣẹ̀ṣì Ògún àlérè àgbẹ̀ púpọ̀ àgbẹ̀ bá wọn àgbẹ̀ nítorí karó. Àwọn orúkọ yẹ Ọlọ́run mọ orúkọ yẹ Ògún mọ orúkọ yẹ ẹ̀ àdúgbò àgbà ọkọ̀ abalẹ̀ o. Ẹgbẹ́ Yorùbá ìyẹ́ Yorùbá.
Ilẹ̀ mo pè, ilẹ̀ mo pè, ilẹ̀ mo pè, Ògún mo pè, Ògún mo pè, Ògún mo pè. Tó Jésù Akíndélé mo pè ẹ́ o, Jésù Akíndélé mo pè ẹ́, Jésù Akíndélé mo pè ẹ́. Mi ò pè é fún, mi ò pè é fún, mi ò pè é fẹ́jọ́, mi ò pè é fún, mi ò pè é fún báyìí o.
Alhaji,
Gbogbo mo kọ̀ mo kọ̀ wá ní ti láburú kẹ́ bá wa kọ̀. Gbogbo mo fẹ́ mo fẹ́ wá ní ti láburú kẹ́ bá wa lé àkúdànù. Kíre kó wọlé tọ̀ wá wá. Káyọ̀ kó wọlé tọ̀ wá wá. Kó wọlé Karo.
Mo ń ṣiṣẹ́ kékeré kan lọ́wọ́ mi.
Karo.
Ṣé kí n pè yín padà?
Ẹ́ Faro. Faro.
Ní táìmù.
Máa dó yàwó níyàwó. Kádùn ẹ̀ kó gbà, kọ́kàn kó palẹ̀, kíjó kó fíjó, káyọ̀ kó báyọ̀, kí tètè dé ọ̀hún kó má tètè pé báyìí o. Orí olófo lófo kó má ké lórí ẹ̀, àdàgbà jẹ́wòye kó má jẹ́ tiẹ̀, bọ́ síbi tí wàá sọ tẹnu ẹ̀ńtà burúkú kó má jẹ́ tiẹ̀ báyìí. Bá ti wá jòkó ògùn lé Yésù Akíndélé Fálọlá Ògúngbà yìí mú, ohun bẹ́ẹ̀ ni kó máa jáde lẹ́nu ẹ̀. Kí ló mú mi lọ pògùn níbẹ̀? Kí ló mú mi lọ wọ ẹgbẹ́ àṣẹ níbẹ̀? Ohun bẹ́ẹ̀ kó máa tọ́ sí o.
Ẹgbẹ́ Àṣorúba kó má dàrú, ẹgbẹ́ Àṣorúba kó má bàjẹ́, èdè àìyedè kó má ṣẹlẹ̀ láàrin wa. Èmi ò gbọ́ tiẹ̀, mo ò gbọ́ tèmi, ó ṣẹlẹ̀. Ògúnṣẹ́ṣì kó bomi ìtura sọ́kàn oníkálukú o, kó bomi ìtura sọ́kàn oníkálukú o, kó jẹ́ kálukú kó gbà, kọ́kàn kó balẹ̀, kíjó kó bíjó, káyọ̀ kó báyọ̀, kí tètè dé òun kó má tètè pè wá o. Ẹgbẹ́ ọdẹ gbogbo ìlú Orúba, ẹgbẹ́ ọdẹ Orúba kó má bàjẹ́. Ẹgbẹ́ ọdẹ Orúba kó má bàjẹ́ o. Ẹgbẹ́ Gẹ̀lẹ́dẹ́ ìlú Orúba kó má bàjẹ́. Ìjọ Mùsùlùmí ìlú Orúba kó má dàrú. Ìjọ Kìrìsìtẹ́nì ìlú Orúba kó má dàrú. Àwọn oníṣẹ̀ṣe ká má ṣìṣe, ká má ṣọ̀kú, ká má jágbárì. Ọba wa, Ọba Abdulwadudu Dẹ̀yìndé Àjàní, Olórúba tìlú Orúba. Ẹnu ẹ̀ kó gbà, kọ́kàn kó balẹ̀, kó má tójú ilẹ̀ mọ́lẹ̀ o. Ayé ń fẹ́ tiẹ̀, àìnímọ̀ ṣe mọ́ kó má jẹ́ tiẹ̀ báyìí. Káyé má gbà wá lọ́wọ́ ẹ̀, káyé má gbà wá lọ́wọ́ ẹ̀ o. Táyé bá máa fa tẹ̀dájẹ́ wà ló máa ń gbà lọ́wọ́ ẹ̀, káyé má gbà wá lọ́wọ́ ẹ̀. Kálù ẹ̀ kó gbà. Lásìkò fàró yìí, lásìkò yìí kó san Olórúba tìlú Orúba. Ká jẹ́ nílùú Orúba àti ń jẹ́ gbòógì, nílùú Ọ̀tà àti ń jẹ́ gbòógì, àìní jẹ́ gbòógì mọ́ kó má tọ́ sí wa. Orúba number 1 náà ń pè wá, ká má di number 2. Kádùrà wa. Bàbá bàbá ẹ̀ ń kọ́ nọwọ́ sí, bàbá ẹ̀ nọwọ́ sí, débi tó ń tọrọ ọmọ tó ń ṣe gbogbo ẹ̀ tó dẹ̀ ń rí bẹ́ẹ̀. Èyí tẹ́mi náà sọ fún lẹ́nu àárí bẹ́ẹ̀ àṣẹ bẹ́ẹ̀ fún. Àdúrà Àdìsá, baálẹ̀, aláṣíá ọ̀fàṣíá tó bá sọ pé òun kú tọ́ ọmọ ìyá mi ti gbọ́ àwọn ọmọ àwọn olórúkọ àbọ̀tá àwọn tí.
Abọ́ rẹ̀. Ẹ ṣe fi kan bọ̀bọ́ yẹn lórí. Ẹ fi kan lórí, ẹ fi kan lórí bọ̀bọ́ yẹn kó wá síbẹ̀.
Ibi tó gbọ́ ní gbóná ń pẹ̀lú gbọ́, kẹjẹ kókó sọ, kẹjẹ kókó sọmọ, kẹjẹ kókó sí, kẹjẹ kókó sígbà láàyè báyìí o. Gbúrúgbúdú náà lóbi là kẹjẹ kó là sọ, kẹjẹ kó là sọmọ, kẹjẹ kó là sígbà láàyè báyìí. Kọ́rọ̀ kó dà báyìí. Ọ̀rọ̀ bí ẹkún yóò ṣe kó má jẹ́ tiẹ̀ báyìí. Orí ogbó lórí ẹ̀ wàá gbó sówó, wàá gbó síkùn, wàá gbó sígbà láàyè báyìí. Èṣù kú bá ti pàkó ẹ̀ kó báyìí, kò ní sùn wájú báyìí, kò ní sùn tẹ̀yìn. Ọ̀rọ̀ bí ẹkún bí òṣè ò ní jẹ́ tiẹ̀. Ọ̀rọ̀ burúkú tó ń tẹnu bọ̀ jáde kò ní tẹnu ẹ̀ jáde. Ojú ọ̀tún ò ní tẹ̀ kú lédè tòsì, tòsì ò ní tẹ̀ kú lédè tọ̀tún. Tó o bá wá fojú ọwọ́ ṣiṣẹ́ báyìí, kò ní fẹ̀yìn ọwọ́ dànù. Tó o bá fojú ọwọ́ ṣiṣẹ́, kò ní fẹ̀yìn ọwọ́ dànù. Tó o bá fojú ọwọ́ ṣiṣẹ́, kò ní fẹ̀yìn ọwọ́ dànù. Àlàjá lọ lọ́kàn lálẹ́, wàá lágbá yí ẹ̀já báyìí o. Àtúwàbà, ìrádé àràdé, ìdùnnú adé gbàláyàdé, àbí àṣẹ bẹ́ẹ̀ fún ẹ. Tó, ó yẹ sí, gbogbo àkọ́kọ́ náà rí o. Ìyá ìdàgbé gbogbo àkọ́kọ́ náà ni. Agbede méjì gbogbo àkọ́kọ́ náà ni. Ó yàn. Ṣákú, ṣákú, ṣákú. Tẹ́sẹ̀ àkọ́kọ́ bá wọlé, èkejì àtọwọ́kùn tọmọ gbé tọ̀tún tòsì lẹ́rìí fi ń kóra wọlé. Kó fò tún ṣe tó kó fò sì ṣàrẹ̀ báyìí o. Ìyá ìdàgbé gbogbo kejì náà ni. Fọkàtà agbede méjì gbogbo kejì náà ni.
Nǹkan wọn sùn. Wájú ẹ̀ bẹ́ẹ̀.
Ó ti jẹ́ owó, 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 owó. Ẹ̀yin ìyàwó ilé ẹ̀kọ́. Ẹ̀yin ìyàwó ilé ẹ̀kọ́. Wọ́n ṣe bẹ́ẹ̀, ẹ gbá bọ́ yín kẹ́lẹ́ bẹ̀rẹ̀.
Mo ń bẹ̀rẹ̀ pé ìkólẹ̀ la. Wọ́n pè mí, mi ní wọ́n pẹ̀ ẹ̀.
Ta lélẹ̀?
Táíwò ga, ìbà ẹ̀. Àforílakú, ìbà ẹ̀. Agbogbo, ìbà ẹ̀. Láìsí adé ẹ̀yẹ, ìbà ẹ̀ o. Ìlú Akéwe, ìbà ẹ̀. Gbogbo yín pátápátá, ẹ ti mọ́wọ́ aṣọ, ẹ ti mẹ́sẹ̀ aṣọ, ẹ ti wọ yàrá àṣà. Ẹ̀yin lẹ́wọ́ kọ́ tuntun lẹ̀ ń kú àti ìfẹ́ ẹ̀. Àpékù ẹ̀ tẹ̀ jù sílẹ̀ òun la kojú bọ̀ ní. Èyí táwa ṣe lẹ́yìn kó má jẹ́ balẹ̀ àbúrò fún wa. Ká má kábàámọ̀, ká má mọ̀ṣì, kó sì kó. Ìgbèyí ni, Ìjókòó ni, Ìdọ́gún, Ìkọ̀gún, Ìdébè, Ìgógó, Àgọ́ Ìlàró, Àgọ́ Òmòkùrọ̀, Àgọ́ Èkùṣì, Àgọ́ Oko, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó parapọ̀ tó gbé yín kalẹ̀, gbogbo tó gbé wọn la ṣe wá ṣe bá yín lé. Nítorí pé wọ́n ní tọ́mọdé bá rúkọ tí ò bá ro mọ́, àwọn bàbá ẹ̀ ló bá a tún. Èyí táwa ṣe lẹ́yìn kó má jẹ́ bàbá wa. Àṣẹ ìgbàlẹ̀ mú dá o. Kálukú rẹ̀ dá o. Ìjákújá ní kékeré kó má ti dá tiẹ̀. Èyí tí mo sọ lẹ́yìn, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́, ẹ̀yin màmá, ẹ máa ń kọrin kan, ẹ máa ní. Ó ní.
Oníkẹ̀ṣe o, Àìṣà láṣetì, eré bá ti yá mi lọ.
Míhùn lílọ́bẹ̀ lọ́sàn fún wa bí òsèkọ̀ àwa òmí rè ọmọ òrùbà òmí kẹ́ Àìṣà láṣetì eré bá yá mi lọ.
Ó ní mo sọ fún yìí tó mi sáré àtẹ́kù ṣàwáyà mi sì ọmọ òrùba ń ṣe ìwà lọ́tà kò ní bẹ́ẹ̀ yín pọ̀n. Àdúrà wa gbà tó máa gbé ìbò wa tó máa gbé gẹ̀lẹ̀dẹ̀ níbí báyìí. Òun náà la tún padà wá ṣe níbí lè ní yó. Níta ṣe lè kó má jẹ́ ṣe mọ́ o, kó má jà ṣe mọ́ o. Kádùrà wa bọ́ ká má tẹ̀ ní tìkà kó ní kà kó má fi dán àwọn wò. Fàró fàró, àdúrà á gbà, ọkàn á balẹ̀, inú á dùn. Èyí tó ṣe lẹ́nu kò ní kábàámọ̀, kò ní kábàámọ̀. Ìwà ti ṣe tipẹ́tipẹ́ òun bẹ́ẹ̀ ló máa jẹ́ tiẹ̀ o. Èèpà ìmọ̀ kí ló jẹ́ kí n ṣe wélé kò ní tọ́ sí ẹ. Báyé bá ń jáyé bí bàbá ń jẹ́ gbà, ò ní mòṣì, òṣì ò ní mọ̀ ẹ́, ò ní mòṣì, òṣì ò ní mọ̀ ẹ́. Ọ̀rọ̀ bí ẹkún bí òṣì ò ní tọ́ sí i. Ojúmọ́ ò ní mọ́ kára fún mi, ò ní rógun àárẹ̀, ò ní rógun àárẹ̀. Ìjọ tó òyìnbó ṣọtí ló ti kú, ayé á fún oore jì ẹ́, ayé á fún oore jì ẹ́, wọ́n á fi owó jì ẹ́, wọ́n á fi ọlá jì ẹ́, wọ́n á fi ìdùnnú jì ẹ́, wọ́n á fi ire ajé gbogbo wọ́n á fi jì ẹ́ báyìí. Ẹlẹ́dàá wọlá ìjọ tí ìyá bí ẹ tó gbé bí ẹ, èyí tó ṣe lénìí, wàá mọ̀ sówó, wàá mọ̀ sọ́lá, wàá mọ̀ sídùn, wàá mọ̀ sí ire ajé gbogbo. Nítorí wípé ẹ jẹ́ ká ká ẹlẹ́bọ kúrò lọ́wọ́, ká wá wo ẹni tó máa jẹ gàrí lájẹ lọ. Alọ́bọ̀.
Ẹ kú láṣẹ o, ẹ kú láṣẹ o, ẹ kú láṣẹ o, ẹ kú ọdún, ẹ kú ọdún, ẹ kú àárọ̀ pọ̀ ẹ̀ ṣe. Màrósì. Ìnáwó. Tó ṣe lónìí, ọdọọdún ló máa wà. Ó ní kúkú òjijì, ó ní gbogbo òjijì, ó ní láàrùn owó tó mú rè. Lágbára yìí kò ní dà.
Ayé tàka sí ẹ. Ayé ò ní tàka sí ẹ. Ó ló máa ṣe. Ó ló máa ṣe. À á ṣe fún ikú òjijì ò ní pẹ́. Wọn ò ní gbòkú ẹ̀ lọ. Wọn ò ní gbé ọmọ ẹ̀ lọ. Wọn ò ní gbé tì. Gbogbo àwọn ọmọ tó dẹ̀ dúró. Gbogbo àwọn ọmọ tó dẹ̀ dúró, tó tò pàdé ẹ ká, tó jẹ́ kí kiní yìí ṣe é ṣe. Ikú ò ní dágbó ṣe, ikú ò ní pa wọ́n. Ikú ò ní pa wọ́n, ó ní fojú sunkún wọn. Ó bẹ̀rẹ̀ lórí ìyá Ìyálájé, Bíọ́dún, ní Ìjàyè, gbogbo wọn àti ìyá tó kù tún wà lágbà nílé. Ikú òjijì ò ní pa wọ́n. Wọn ò ní fojú sunkún ọmọ, wọn ò ní fara gbàgbé ọmọ. Gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ àgbẹ̀, ẹ̀yin ìyá mi sílẹ̀ nínú ilé yìí. Ẹgbẹ́ Orúba wípé a fẹ́ ṣe kó mẹ́rin. Gbogbo ìgbà yàtọ̀ ọkùnrin àti obìnrin kò ní bá. Ó dàgbà kó dògbó. Kí kábíyèsí dàgbà kó dògbó. Òun nìkan nínú ọba márààrún, òun àti Olúkọ̀tún, ayé ń kan sáárá sí wọn. Àìmọ̀ọ́ṣe kó má jẹ́ tiwọn. Àìmọ̀ọ́ṣe kó má jẹ́ tiwọn. Ọba márùn-ún la ní o, gbogbo àwọn ọba wa, kí nǹkan kan má ṣe wọ́n o. Kábíyèsí ìlú Ọ̀tà náà, kí nǹkan kan má ṣe o. Kí nǹkan kan má ṣe fún wa o. Kó máa mọ ìyá mi wọ́n ní bí àgbà bá wà, ó máa ń dúró de ọmọ ni. Àwọn ìyá mi á dúró tì. Àwọn ìyá mi á dúró tì. Wọ́n ní bẹ́ẹ̀ bá jókòó, aṣọ ẹ̀ ṣẹ́kù. Aṣọ ẹ̀ ṣẹ́kù sówó. Aṣọ ẹ̀ ṣẹ́kù sọ́mọ. Aṣọ ẹ̀ ṣẹ́kù sálàáfíà. Gbogbo àwọn ọmọ tó ń fìyà kọ́ lẹ́kọ̀ọ́. Ibi tó dé, àwọn ọmọ ẹ̀ máa kọjá. Ibi tó dé, àwọn ọmọ ẹ̀ máa kọjá. Ìyá Alájé. Ọkọ mi fún mi lówó. Ó ti ṣèyàwó.
Bí ẹ wí lèmi á ṣe bẹ́ẹ̀. Àṣẹ̀ṣẹ̀ máa ṣe. Ìrètí Èṣù lèmi á ṣe bẹ́ẹ̀. Àṣẹ̀ṣẹ̀ máa ṣe àṣẹ bẹ́ẹ̀. Ẹ fún mi lóràn. Lẹ́yìn máa jọ tí omi sẹ́wàá o. Agúwà, wá jọ́ tí fún un. Kò sẹ́ tó fẹ́ jọ́ tí bí, kò sọ́kùnrin bí. Olóyè obìnrin ló máa jọ́ tí.
Bàbá mi ò jìnnà sí mi, wọ́n ti máa kọjá bí ẹsẹ̀.
Ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ bàbá wa. Alágbára wọn ṣe bá kẹsàn-án màjà. Ìbùkún mi o. Ọmọ àmọ́dún mi. Ó bàbá Fáṣọlá. Alágbá bàbá Máríwó. Wọ́n ti ṣe bá kẹsàn-án màjà. Bá mi tọ́jú àbíyè o. Àbíyè mi o. Ọmọ bọ́yì ń kán lé. Ṣé ìjà ò sí mọ́? Ìjà ò sí mọ́.
Mo sọ fún ẹ o, aláṣẹ jù mọ́. Mo sọ fún ẹ o, aláṣẹ jù mọ́. Mo sọ fún ẹ o, ètè bá a sọ fún ẹ tó. Àyè ṣe bàjẹ́ lẹ́gbẹ́ àṣẹ o. Ètè bí mo sọ fún ẹ tó. Àyè ṣe bàjẹ́. Àyè ṣe bàjẹ́. Aláṣejù mọ́.
Mo sọ fún rẹ o.
Aláṣejù mọ́.
Mo sọ fún rẹ o.
Aláṣejù mọ́.
Mo sọ
Àárín kankan ṣe mọ́ nìyẹn o. Ṣe bóun náà la manage náà, ó yẹ kẹ́ understand.
Bá mi tà wá kí ẹ bá mi rà ó. Ee, ayé ọmọ dára sí bójú hàn mi tà wá kí ẹ bá mi rà ó. Bá mi tà wá kí ẹ bá mi rà ó. Ìyàwó dé Yorùbá bàbá mi. Ìyàwó dé Yorùbá. Ìyàwó dé Yorùbá bàbá mi lọ. Bàbá mi lọ, ìyàwó dé Yorùbá bàbá mi lọ. Ee, ayé ọmọ dára sí. Bọ́n mi tà wá díẹ̀. Ee, ayé ọmọ dára sí. Bójú hàn mi tà wá. Bọ́n mi tà wá. Ìyàwó dé. Ẹ̀gbọ́n mi ọ̀rọ̀.
Ọ̀rọ̀ rẹ̀ sú mi o,
Ẹ̀gbọ́n mi ọ̀rọ̀ ọ̀rẹ́. Ẹ̀gbọ́n mi ọ̀rọ̀. Bùrọ̀dá mi ọ̀rọ̀ ọ̀rẹ́. Ẹ̀gbọ́n mi ọ̀rọ̀.
Ọ̀rọ̀ rẹ̀ sú mi o.
Bùrọ̀dá mi ọ̀rọ̀ ọ̀rẹ́.
Sú mi o.
Ee, kò bá sọ ohun tó ní ṣe ẹ́, a ó mọ̀ ọdún. Ee, kò bá sọ ohun tó ní ṣe ẹ́, a ó mọ̀ ọdún. A ó mọ̀ ọdún.
Ẹ máa gbé wájú ẹjẹ́ mú jẹ́.
Sọ fún wọn kó ṣiṣẹ́ ní. Sọ fún wọn kó ṣiṣẹ́ tó bá disturb wọn.
Ayé! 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 Ayé onílẹ̀ mi ṣe balẹ̀ dé. Ìbá ń ṣe àwọn òyìnbó. Ìbá ayé mo jẹ́ mo jẹ́tọ̀ ló. Ayé onílẹ̀ mi ṣe balẹ̀ dé. Ìbá ń ṣe àwọn òyìnbó. Èmi ṣe bá láàárọ̀ ẹkùn kejì. Ẹkùn tá a gidi gbé yà nígbà. Èmi ṣe bá gbogbo ẹgbẹ́ àṣẹ. Gbogbo ẹgbẹ́ àṣẹ. Ẹ kí ìyá mi lè wí.
Ayẹ.
Ìbá yẹ mi lè wí. Gbogbo ọlọ́kùnkùn yẹ.
Ìwádìí ìṣèbà ṣèbà báyé wù. Ìwọ máa ti ìṣèbà ṣèbà báyé wù. Ìwọ òde ní sójú ṣètò. Ayé wù bá sí. Ìwọ òde ní sójú ṣètò. Ìwọ
Méjì ṣe bá ṣe bàbá. Ìwọ méjì ṣe bàbá yẹ. Ìwọ méjì ṣe bá ṣe bàbá yẹ. Ayé! Ayé! Báyé bá pàṣẹ fún èèyàn, yóò lè jẹ́ sọ́là. Ìlú ọ̀dọ̀ ọ̀màlẹ́ yé wa sí. Ìlú ọ̀dọ̀ ọ̀mà yé wa sí. Àtàwọn ló fi jẹ ló fẹ́ máa lówó ewu lórí báyìí. Ọmọdé mi léwu lórí, àgbà mi léwu lórí. Ìlú ọ̀dọ̀ ìwà yé wa sí. Ìlú ọ̀dọ̀ ọ̀mà yé wa sí. Ọmọdé mi léwu lórí, ọkùnrin mi léwu lórí, obìnrin mi léwu lórí. Kò jẹ́ ẹgbẹ́ ọmọdé, kò jẹ́ àgbà àgbà mọ́. Ọmọdé mi léwu lórí. Ìlú ọ̀dọ̀ ọ̀mà yé wa sí. Ìlú ọ̀dọ̀ ọ̀mà tó wáyé wá sí. Ọmọdé mi léwu lórí. Àgbà mi léwu lórí. Kò jẹ́ àgbà yìí léwu lórí, kò jẹ́ ọmọdé yìí léwu lórí. Ìlú ọ̀dọ̀ ọ̀mà yé wá sí. Ayé!
Ìṣẹ̀ṣe ọ̀tà só ṣéjèṣe ìṣẹ̀ṣe ọ̀tà sódára ṣéjèṣe ìṣẹ̀ṣe ọ̀tà sódára o. Láyé àrọ́ àgbàdé gbogbo ìṣẹ̀ṣe bẹ́ẹ̀ mi lọ́tà o. Láyé àrọ́ àgbàdé gbogbo ìṣẹ̀ṣe bẹ́ẹ̀ mi lọ́tà o. Gbogbo ìṣẹ̀ṣe bẹ́ẹ̀ mi lọ́tà o. Ìṣẹ̀ṣe.
Ọ̀tá sódára aláṣẹ ọ̀rí ẹ̀ o aláṣẹ ọ̀rí àṣekù o. Bójú ọ̀ṣẹ́ kò ṣe tán, ìdájọ́ mà wà lọ́wọ́ aláṣekù o. Ìdájọ́ mà wà lọ́wọ́ aláṣekù, ìdá aláṣekù ọ̀rí ẹ̀ aláṣekù.
Gbogbo
Ìbà lóní o. Ìbà yé ní ìmọ̀ jẹ́.
Ìbáṣẹ, ìbáṣẹ.
Oyinlẹ̀ bó ṣe bá ìbà lóní o. Èmi yẹ ẹ̀yìn náà wà gbó lálẹ́ wí. Eré bá yẹ mí lòdì. Eré yẹ ojú wa o. Ayé! Bàbá èmi fọ́. Sọ̀rọ̀ mi o.
Ẹ ṣeré, tẹ bá ṣeré, ẹ má ṣe ó kéré wá o.
Ẹni bá máa yòókó, ó jẹ́ kàtà. Ẹni máa yòókó, ó jẹ́ kàtà o. Ẹni bá máa yòókó, ó jẹ́ kàtà o. Ee, àwọn abẹ́rẹ́ òṣèré.
Ẹyẹ ń kú màmá pẹ́ ní ọmọ, kíkú màmá pẹ́ ní àmọ̀, kíkú màmá pẹ́ ní àmọ̀, kíkú màmá pẹ́ ní àmọ̀. Ẹni àmọ̀ kò gbọ́dọ̀ kú, ẹni àmọ̀ kò gbọ́dọ̀ kú. Àdínkù Olúwa mi o, kíkú màmá pẹ́ ní àmọ̀ o, kíkú màmá pẹ́ ní àmọ̀, kíkú màmá pẹ́ ní àmọ̀, kíkú màmá pẹ́ ní àmọ̀, kíkú màmá pẹ́ ní àmọ̀. Ayé kò gbọ́dọ̀ kú, ẹni àmọ̀ kò gbọ́dọ̀ kú.
Ẹni kó tètè